Orúkọ Jésù, ní orúkọ ńlá Jésù, Ọlọ́run tó ní ipá àti gbogbo agbára, gbé yín ga. Torí ẹ̀yin ni Ọlọ́run wa. Ní orúkọ Jésù, Olúwa gba ọpẹ́ wa. Ní orúkọ Jésù, Olúwa gba ìyìn wa. A dúpẹ́ pé ẹ̀yin ni Ọlọ́run wa. A dúpẹ́ pé ẹ̀yin ni Ọlọ́run àtìlẹ́yìn wa. A dúpẹ́ pé ẹ̀yin ni Ọlọ́run ayé wa. Ẹ̀yin ni onífẹ̀ẹ́ ńlá jù lọ. Ẹ̀yin ni Ọlọ́run tá a gbẹ́kẹ̀lé. Ẹ̀yin ni Ọlọ́run tá a fẹ̀yìntì. Ẹ ò jẹ́ ká jábọ́, ẹ ò sì jẹ́ ká sọnù. Ẹ ò jẹ́ kí ìpinnu búburú ọ̀tá kó ṣẹ mọ́ wa lórí. Èrò àwọn ẹni ibi lórí wa, ẹ yí dànù. Ẹ sọ́ dasán, ẹ sọ́ di òfo. Jésù gba ọpẹ́ wa. Olúwa, ẹ gba ìyìn wa. Olúwa, ẹ gba ọpẹ́ wa. Olúwa gba ìyìn wa. Olúwa gba ọpẹ́ wa. Olúwa gba ìyìn wa. Olúwa gba ọpẹ́ wa. Olúwa gba ìyìn wa. Ẹ ò jẹ́ á jábọ́ lẹ́yìn ẹ̀yin Ọlọ́run. Ẹ ò jẹ́ á sọnù mọ́ yín lọ́wọ́. Ẹ ò jẹ́ á ràrìn rà. Ẹ kò jẹ́ ká rin àrìn sọnù. Orí wa ò dàrú, ayé wa ò bàjẹ́. Ọ̀nà wa ò dàrú, iṣẹ́ wa ò dàrú. Ogbó ayérayé, ogbó gbàánì. À Ọlọ́run ńlá nú àwọn ọ̀run. Jésù gbọpẹ́ wa. Olúwa gba ìyìn. Olúwa gba ọpẹ́. Olúwa gba ìyìn. Ẹ̀mí mímọ́, ẹ ṣeun. A ṣe yín lọ́ba. A gbé yín ga. Títóbi ní Ọlọ́run ju àwọn ọ̀run lọ o. Ọlọ́run tí ń gbàdọ̀bálẹ̀ àwọn ọlọ́run. Ọba tí gbogbo ayé àti ọ̀run forí balẹ̀ fún. Jésù gba ọpẹ́ wa. Olúwa gba ìyìn. Olúwa gba ọpẹ́. Olúwa gba ìyìn. Olúwa gba ọpẹ́. Olúwa gba ìyìn. Jésù gbọpẹ́. Ọlọ́run gba ìyìn. O ṣé lọ́pọ̀lọpọ̀. O ṣé lórí ayé wa. Látọjọ́ kìíní tí ọdún yìí ti bẹ̀rẹ̀, ẹ dúró tì wá. Ẹ pẹ̀lú wa nínú ohun gbogbo. Ẹ pẹ̀lú wa ní gbogbo ìrìn àjò wa. Ní gbogbo ìdáwọ́lé pátápátá. A rí ẹ̀yin Ọlọ́run. A rí yín ní ìjáde. A rí yín ní ìwọlé. Lójú oorun ẹ ṣẹ́gun fún wa. Lójú ayé ẹ jà fún wa. Jésù gbọpẹ́ wa. Olúwa gba ìyìn. Níbi tá a mọ̀ tá a mọ̀, ẹ̀yin Ọlọ́run lẹ ṣíwájú wa lọ. Ẹ tẹ́ pẹpẹ dè wá ń bẹ̀. Ẹ ṣẹ́ ogun gbogbo tí ọ̀tá fi pamọ́. Ẹ ṣẹ́ ogun gbogbo tí ọ̀tá fi rólẹ̀. Jésù gbọpẹ́ wa. Olúwa ẹ gba ìyìn. Olúwa ẹ gba ọpẹ́. Olúwa ẹ gba ìyìn. Olúwa gba ọpẹ́. Olúwa gba ìyìn. Gbogbo èdè ìdààmú ọ̀tá èyí tí wọ́n ń fọ̀ sínú afẹ́fẹ́ kó tó dọ́dọ̀ wọ, ẹ ti túká. Ẹ tú èdè ìráhùn ọ̀tá ká. Ẹ jẹ́ ká ráhùn. Ó mà ṣe é. Ó tú èdè búburú ká. Èdè ìráhùn, èdè ìdààmú tí ọ̀tá máa ń fọ̀ sínú afẹ́fẹ́. Òjò ó kàn wá o. Ó túká kó tó dọ́dọ̀ wa. Jésù gbọpẹ́ wa. Olúwa gba ìyìn. Olúwa gbọpẹ́. Olúwa gba ìyìn. Ó nomijé ojú wa nù. Ó pa wá lẹ́rìn ayọ̀. Ó ṣe wá lógo. Ó mú wa tẹ̀síwájú. Ó jẹ́ kọ́kọ́ ayé wo takú sójú kan. Jésù gbọpẹ́. Olúwa gba ìyìn. Ọlọ́run gba ọpẹ́. Ẹ̀mí mímọ́, ẹ gba ìyìn. Olùdáǹdè, ẹ gbọpẹ́. Olùràpadà, ẹ gba ìyìn. Ọlọ́run tá ò lè dá dúró. Ọlọ́run tá ò lè ṣíwọ́ iṣẹ́. Òkú iṣẹ́ nínú ayé wa. Òkú iṣẹ́ nínú ilé wa. Òkú iṣẹ́ ní ìrìn àjò wa. Òkú iṣẹ́ láyé ọmọ. Òkú iṣẹ́ láyé ọkọ. Òkú iṣẹ́ láyé aya. Ó mà ṣe é. Ẹnikẹ́ni ò rípò rẹ gbà láyé wa. Wọn ò rípò rẹ gbà ní ìrìn àjò wa. Ó mà ṣeun. Aláàánú àyànmọ́ wa. Aláàánú ìtẹ̀dó ayé wa. Aláàánú, aláàánú, olóore ọ̀fẹ́.
Jésù, ẹ gbọpẹ́ wa. Olúwa gbà yín. Olúwa gbọpẹ́. Olúwa gbà yín. Ó já jẹ ìkorò bí ẹni tó ń jẹun. Ó já mu ìkorò bí ẹni tí ń mu mi. Ó mà ṣe é, wọn ò gbókùú ọmọ káwa mọ́lé. Ó mà ṣe é, aya ò dọ̀fọ̀, ọkọ ò dọ̀fọ̀. Ó mà ṣe é, Jésù ti Násárẹ́tì. Ó mà ṣeun gan ni. Olùtọ́jú wa, láàbò lórí wa. Ẹ gbọpẹ́, ẹ gbàyìn, ẹ gbọpẹ́, ẹ gbàyìn, ẹ gbàyìn, ẹ gbọpẹ́, ẹ gbọpẹ́, ẹ gbàyìn, ẹ gbàyìn, ẹ gbọpẹ́, ẹ gbọpẹ́, ẹ gbàyìn, ẹ gbọpẹ́, ẹ gbàyìn, ẹ gbàyìn, ẹ gbọpẹ́. Iṣẹ́ wa, ẹ òjò dìṣẹ́ mọ́ wa lọ́wọ́. Olúwo mà ṣe é, òòjà tọrọ jẹ. Ọ̀tá pinnu rẹ̀, òjò ṣẹ. Òkùnkùn pinnu ẹ̀, òjò ṣẹ. Òòjà kígbe òní ṣòro. Ó mà ṣe é, òjò le kokoko mọ́ wa. Olúwo mà ṣe é, òjò le kokoko mọ́ wa. Olúwo mà ṣe é. Jésù gbọpẹ́ wa. Ọlọ́run, ẹ gba ìyìn. Ẹ̀mí mú gbọpẹ́ wa. Olúwa gba ìyìn. Toró tún jà fún wa léyìí tó kù kọ́dún ìparí. Toró máa jà fún wa tilétilé wa, ó jà fún wa tọmọtọmọ, ó jà fún wa tọkọtaya, ó máa jà fún wa nínú ìrìn àjò tó kù kọ́dún ìparí. Àdúpẹ́ pé wọ́n Ọlọ́run ó jà fún wa. Ó máa jà fún wa níbi tá a mọ̀, ó jà fún wa níbi tá ò mọ̀. Bàbá, ẹ gbọpẹ́ wa o. Olúwa, ẹ gba ìyìn. Ọlọ́run gbọpẹ́. Olúwa gba ìyìn. Olúwa gba ọpẹ́. Olúwa gba ìyìn. Àdúpẹ́ pé lẹ́yìn tó kù kọ́dún ìparí, ẹ ó tẹ̀rí ogun bá, ẹ ó tẹ̀rí ẹ̀tàn Sátánì bá, ẹ ó tẹ̀rí àwọn òkùnkùn bá. Àdúpẹ́ pọ́tà ò ní gbérí, òkùnkùn ò ní gbérí lẹ́yìn tó kù kọ́dún ìparí. Àdúpẹ́ pé bọ́n ti ń gbérí wọn ni wọ́n ń bá wọ Ọlọ́run pàdé pẹ̀lú ogun tó lágbára. Àdúpẹ́ pé bọ́n ti ń gbérí wọn, wọ́n ń bá ìwọ Ọlọ́run pàdé pẹ̀lú iná agbára. Jésù gbọpẹ́ wa. Olúwa, ẹ gba ìyìn. Ọlọ́run gba ọpẹ́. Ọlọ́run gba ìyìn. Ọlọ́run gbọpẹ́. Olúwa gba ìyìn. Jésù gbọpẹ́. Jésù gba ìyìn. Ọlọ́run gba ọpẹ́. Ọlọ́run gba ìyìn. Ẹ̀mí mọ́ gbọpẹ́. Olùdáǹdè gba ìyìn. Olùràpadà gbọpẹ́. Jésù gba ìyìn. Olúwa gbọpẹ́. Olúwa gba ìyìn. Olúwa gbọpẹ́. Olúwa gba ìyìn. Gba ìyìn. Gbọpẹ́, gbọpẹ́, gba ìyìn, gba ìyìn, gbọpẹ́, gbọpẹ́, gba ìyìn, gba ìyìn, gbọpẹ́, gba ìyìn, gbọpẹ́, gbọpẹ́, gba ìyìn. O ṣé o, o ṣé o, o ṣé Ọlọ́run wa o, o ṣípò padà. O ṣé o. Bí ò bá sí rẹ, ayé wo la bá máa gbé náà? Bí ò bá sí ìwọ, ibo la ò bá wà lónìí? Bí ò bá sí ìwọ Ọlọ́run, bó o láyé wa ìbá ti rí? Bó o lò ní ìwà ìbá ti rí? Bó o lọ́la ìwà ìbá ti rí? Ó mà ṣe é. Jésù gbọpẹ́. Olúwa ẹ gbà yìn. Olúwa ẹ gbọpẹ́. Olúwa gbà yìn. Olúwa gbọpẹ́. Olúwa gbà yìn. Olúwa gbọpẹ́. Olúwa gbà yìn. O ti ń tò ní tún ọ̀la wa ṣe. Ò ń ra ọjọ́ ọ̀la rere fún wa. Ó mà ṣe é. Ọba tó ń tò ní bá wa tún ọ̀la ṣe. Olúwo mà ṣe é. Ọba tá a mọ̀, tá a gbẹ́kẹ̀lé, tá a ń tẹ̀lé. Olúwo mà ṣe é. Ọba tá a ń tẹ̀lé lẹ́yìn tá ò sọnù. Olúwo mà ṣe é. Ọba tá a ń tẹ̀lé lẹ́yìn tá ò fi rámáyé lára. Olúwo mà ṣe é. Ọba tá a ń tẹ̀lé tá ò fi sọnù sínú ayé. Olúwo mà ṣe é. Ọba tá a ń tẹ̀lé tí Ọlọ́run àjèjì kò fi gba ìrìn àjò wa lọ́wọ́ wa. Olúwo mà ṣe é. Jésù gbọpẹ́ wa. Olúwa gba ìyìn. Ọlọ́run gba ọpẹ́. Olúwa gba ìyìn. Bàbá gbọpẹ́. Ọmọ gba ìyìn. Olúwa gba ọpẹ́. Olúwa gba ìyìn. Olúwa gba ọpẹ́. Olúwa gba ìyìn. Olúwa gbọpẹ́. Olúwa gba ìyìn. Olúwa gbọpẹ́. Olúwa gba ìyìn. Ó jà jẹ gbèsè. Ó san gbèsè wa. Ó mọ̀ ṣe é. Ó san gbèsè. Ó ṣẹ́gun ikú òjijì. Ó ṣẹ́gun àìsàn.
Ó ṣẹ́gun ìdààmú, ó bèrò ọ̀tá jẹ́, ó bèrò òkùnkùn jẹ́, iṣẹ́ ẹbí wọn, ó fagilé, ó gbẹ́sẹ̀ lé, ó sọ́dasán, ó sọ́dòfo, ó mà ṣe ọ̀tá ò ríṣẹ́ ṣe mọ́, ara wa ń ta wọ́n, ara ń kan ọ̀tá. Síbẹ̀síbẹ̀, ìwọ Ọlọ́run lọlọ́run jàre, bọ́tìrà ti ń kan wọ́n tó, o tún ń dójú tì wọ́n sí ni. Bára ti ń kan ọ̀tá tó, o tún ń tú àṣírí wọn ni. O ò já àṣírí ọ̀tá ó bò ó. Bára ti ń ta ọ̀tá tó, o tún ń tú láṣìírí Olúwa. Ó mọ̀ ṣe é, ó fòpin síṣẹ́ wọn pátápátá. Olúwa mà ṣe é, ọba tó ti fòpin síṣẹ́ ọ̀tá, ó ti fòpin síṣẹ́ òkùnkùn, ó ti fòpin síṣẹ́ ewé àti egbò, iṣẹ́ àwọn ẹ̀mí òkùnkùn gbogbo. Ó mà ṣe tó ti fòpin sí. Olúwa gbọpẹ́ wa lórí ọmọ, ó mà ṣe tó ti fòpin síṣẹ́ ọ̀tá lórí ayé, ó ṣe tó fòpin síṣẹ́ òkùnkùn lórí ẹbí wa, ó ṣe ó fòpin síṣẹ́ àwọn àjẹ́, ó mà ṣe. Gbọpẹ́ gbàyìn, gbọpẹ́ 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 gbàyìn gbàyìn, gbọpẹ́ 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 gbàyìn. Olúwa gbọpẹ́, Olúwa gbàyìn, Olúwa gbọpẹ́, Olúwa gbàyìn, Olúwa gbọpẹ́, Olúwa gbàyìn. Kòtò ìdààmú tí wọ́n gbẹ́ sílẹ̀ fún wa, fúnra wọn náà jìn síbẹ̀. Olúwa mà ṣe, Olúwa mà ṣe. Gbogbo kòtò ìparun etí ọ̀tá gbẹ́ nítorí wa, ṣùgbọ́n òfin wọn dínú kòtò wọn ni. Kòtò tí wọ́n gbẹ́ sílẹ̀, àwọn tí wọ́n ta sílẹ̀ ló mú àwọn tìkára wọn. Olúwo mà ṣe, Olúwo ṣe o. Ògo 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 yẹ ọ́, ìyìn ìyìn yẹ ọ́, a lè wí lè ṣe, a lè ṣe lè wí. Gbọpẹ́ wa, gba ìyìn, gba ìyìn, gba ọpẹ́, gba ọpẹ́, gba ìyìn, gba ìyìn, gba ọpẹ́, gba ọpẹ́, gba ìyìn, gba ìyìn, gba ọpẹ́. A dúpẹ́ fún ọ̀sẹ̀ tuntun yìí, èyí tó tún bẹ̀rẹ̀ yìí, àti òru 46 tá a ti bẹ̀rẹ̀ ṣòru yìí. Olúwo mà ṣe, Jésù ó ṣe, ìwọ ló ń gbògo, ìwọ ló tún gbògo tá ó fi parí. Ó mà ṣe, ológo nínú ògo, ó mà ṣe, ológo tó ń gba ògo, ó mà ṣe, ológo tó ju ògo lọ. Olúwo mà ṣe, ológo àìrí. Olúwo mà ṣe, ológo dídán ẹlẹ́rù ni. Gbọpẹ́ wa, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa ẹ gba ìyìn, Bàbá gbọpẹ́. Lè tó kù kọ́dún parí, ẹ gbọpẹ́ wa, ẹ gbà yìn. Ó torí ó máa fìrè lé wa lọ́wọ́, ó máa fayọ̀ lé wa lọ́wọ́, ó máa ṣẹ́gun ọ̀tá, ó máa ṣẹ́gun òkú. Lè tó kù kọ́dún ìparí, ẹ gbọpẹ́, Olúwa ẹ gbà yìn, gba ọpẹ́, gba ìyìn, gba ìyìn, gba ọpẹ́, gba ọpẹ́, gba ìyìn, gba ọpẹ́, gba ìyìn. Torí gbogbo iṣẹ́ ọ̀tá, ó ń pa wọ́n pọ̀ sójú kan, ó wá sọná síṣẹ́ ọ̀tá, ó fi iṣẹ́ ọ̀tá jóná, ó paṣẹ́ òkùnkùn pọ̀, ó ṣe kíni, ó wá juná síṣẹ́ òkùnkùn. Ó mọ̀ ṣe é. Léè tó kù kọ́dún ìparí, ojú ti ọ̀tá àti iṣẹ́ wọn. Léè tó kù kọ́dún ìparí, ojú iṣẹ́ ọ̀tá níná. Léè tó kù kọ́dún ìparí, ó pa wọ́n lẹ́nu mọ́ títí láéláé. Gbọ́pẹ́ wa, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Tó ráwa èèyàn wọ̀nyí, à ń wọ 2021 lọ pẹ̀lú ìtẹ̀síwájú ńlá, pẹ̀lú ògo tó tóbi, pẹ̀lú oríire, pẹ̀lú ayọ̀, pẹ̀lú ọlá, pẹ̀lú ọrọ̀, pẹ̀lú ìbùkún là ń wọ 2021 lọ. Olúwa gbọpẹ́ wa, Olúwa gba ìyìn, Olúwa gbọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gbọpẹ́, Olúwa gba ìyìn. Olúwa dúpẹ́ tọ́ra ò ní gbé ogun wọ 2021. Olúwa dúpẹ́ wípé gbogbo jàǹkáríwò ogun tó lè tẹ̀lé wa wọnú 2021 ní ìwọ Ọlọ́run ti finá já dànù. Ó ti já jàǹkáríwò ogun dànù, ó ti finá já dànù, látòrí ló já dànù. Gbogbo jàǹkáríwò ìdíwọ́, jàǹkáríwò ìdènà tó lè bá wa wọ 2021, ó bá wa já dànù, ó já dànù. Lórí ọmọ ó já, lórí aya ó já, lórí ọkọ ó já, níbi gbogbo ó já, nínú ilé wo ó já. Gbogbo jàǹkáríwò àwọn òkùnkùn, ìwọ Ọlọ́run já wọn dànù. Olúwa gbọpẹ́, Olúwa gba ìyìn, Bàbá, ẹ gbọpẹ́. Ó ti baṣẹ́ wọn jẹ́, ó bètè wọn jẹ́. Ẹyẹ ọ̀tá ò ráyè fò mọ́. Ó gé ìyẹ́ apá wọn, ìyẹ́ apá tí ọ̀tá fi ń fò, tí òkùnkùn fi ń fò lọ pàdé. Ó gé gbogbo ìyẹ́ wọn pátápátá. Ó gé, ó gé, ó gé, ó dà mọ́ wọn rú, ó sọ mọ́ wọn dòfo. Aláàánú, wo ṣe ìwọ ló lè ṣe yìí, kò séèyàn mọ́. Ìwọ náà la ní. A ò foríbalẹ̀ fókùnkùn, a ò wọnú ẹ, a ò tiẹ̀ lè wọ̀ mọ́, toró ti léètì fún wa láti padà sẹ́yìn mọ́. A ti fọ́ lóhun ìtùlẹ̀, kò sáàyè àti padà ẹ̀yìn mọ́. A ti fi ayé wa jì ọ́, a fi ẹ̀mí wa fún ọ, a fi ara wa fún ọ, wípé ìwọ lọlọ́run ló ń gbógo, pé ìwọ náà ló sì máa gbògo lọ. Gbọ̀pẹ́, gbàyìn, gbàyìn, gbọ̀pẹ́, gbọ̀pẹ́, gbàyìn. Àdúpẹ́ pé lórí tiwa, odò ogun tó ṣàn wọnú ìran wa, ó ṣe kí ni? Ó gbẹ. Àdúpẹ́ pé lórí tiwa, odò dààmú ìran ó gbẹ. Àdúpẹ́ pé lórí tiwa, odò ìfàsẹ́yìn ìran ó gbẹ. Àdúpẹ́ pé lórí tiwa, odò ègún ìdílé ó gbẹ. Odò ègún ìran ó gbẹ. Odò ìfàsẹ́yìn ó gbẹ. Odò àmúbọ́ ó gbẹ. Odò tí ń gbére lọ ó gbẹ. Olúwo mà ṣe, torí àwọn odò kódò wọ̀nyí, odò tí ń gba àyànmọ́ lọ, odò tí ń gbé ògo lé lọ, odò tí ń gbé ọlá àti ọrọ̀ lọ níwájú tiwa, ó gbẹ. Olúwo mà ṣe tó jẹ́ kódò ogun ó gbẹ, odò ìṣòro gbẹ, odò dààmú gbẹ, odò ẹkún gbẹ, odò fàsẹ́yìn gbẹ, odò ẹjọ́ òjì ó gbẹ. A mọ̀ dúpẹ́ pé o ti ṣẹ́gun o, o tú wàálẹ̀ torí à ń wọnú 2021 lọ ṣe rere. Olúwo mà ṣe, torí 2021 ọdún ìtẹ̀síwájú wa ni, torí 2021 ọdún ìgbéga wa ni, torí 2021 ọdún ìbùkún wa ni, torí 2021 ọdún ayọ̀ wa ni, torí 2021 ọdún ìṣelógo wa ni, torí 2021 ọdún ọlá àti ọrọ̀ wa ni, torí 2021 ọdún ìgbélórísókè ayé wa ni, torí 2021 ọdún ìdáwọ́léṣe àti àṣeyọrí ohun rere ni. Olúwa gbọpẹ́ wa, Olúwa ẹ gbà yín, Olúwa gbọpẹ́, Olúwa gbà yín. Olúwa dúpẹ́ pé 2021 àwa ò ní ṣàìsàn tilétilé, a ò ní rógun àìsàn. Àìsàn kéré, àìsàn tóbi, àrùn kéré, àrùn tóbi. Adúpẹ́ pé ẹnikẹ́ni nínú wa a ò ní ṣàìsàn 2021. Olúwa gbọpẹ́, Jésù gbàyìn, Olúwa gbọpẹ́, Olúwa gbàyìn. Adúpẹ́ pé gbogbo eré tá a bá ti rò ní 2021, gbogbo rẹ̀ ni yóò bọ́ sí, gbogbo rẹ̀ ni yóò ṣeé ṣe. Gbọpẹ́ wa, gbàyìn, gbọpẹ́, gbàyìn. Àdúpẹ́ wípé ní 2021 a ò ní màmú bóun rere. Gbọpẹ́, gbàyìn, gbọpẹ́, gbàyìn. Àdúpẹ́ pé gbogbo òkè ńlá, òkè ìṣòro tá a bá ti dojúkọ, lójú ẹsẹ̀ ni yóò máa di pẹ̀tẹ́lẹ̀ wájú wa ní 2021. Gbọpẹ́, gbàyìn. Àdúpẹ́ pé ọ̀tá ò ní ríṣẹ́ ṣe, ọ̀tá ò tiẹ̀ ní lè gbérí, wọn ò ní lẹ́nu ọ̀rọ̀ ní ìrìn àjò wa ní 2021. Gbọpẹ́, gbàyìn, gbàyìn, gbọpẹ́. Àdúpẹ́ pé ó ṣíwájú ogun wa jáde ní 2021. Àdúpẹ́ pé ó bá wa wọlé, ó bá wa jáde, ó bá wa rìnrìn àjò àtàwa àtẹ̀bí wa ní 2021. Ẹ gbọpẹ́, ẹ gbàyìn, gbà ọpẹ́, gbàyìn, gbàyìn, gbà ọpẹ́, gbọpẹ́, gbàyìn, gbàyìn, gbọpẹ́, gbọpẹ́, gbàyìn, gbàyìn, gbọpẹ́. Àdúpẹ́ pé gbogbo ẹni tó bá dojú ibi kọ wá ní 2021, ìwọ Ọlọ́run yóò parí wọn, ó dojú kọ wọn, ó bá wọn jà, ó lù wọ́n bolẹ̀, ó lọ̀ wọ́n mọ́lẹ̀. Olúwa gbọ́ pé Olúwa gbà yín. Àdúpẹ́ pé 2021 ọdún àyànmọ́ rere wa ní. Gbọpẹ́, gbàyìn, gbàyìn, gbọpẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ wa pátápátá, Olúwa dáríjì. Ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ tó lè díwọ́ àdúrà wa, tó lè dá dúró, tó lè dá àdúrà dúró, Olúwa dáríjì. Jésù dáríjì, Olùgbàlà dáríjì, máa dáríjì, Olúwa dáríjì, Ẹ̀mí mọ́ dáríjì.
Aláàánú ni ọ́, afẹsẹ̀jínikónimọ́ra ni ọ́. Olúwa, fàánú dáríjì gbogbo ẹ̀ṣẹ̀ tá ẹ̀ṣẹ̀ tó lè wú jáde ní 2021, ẹ̀ṣẹ̀ tó lè bari ọdún náà jẹ́, ẹ̀ṣẹ̀ tó lè bà ayọ̀ 2021 jẹ́, ẹ̀ṣẹ̀ tó lè bà ìṣerere 2021 jẹ́, ẹ̀ṣẹ̀ tó lè bà ìbùkún 2021 jẹ́. Olúwa dáríjì, Jésù dáríjì, Olúwa dáríjì. Ẹ̀ṣẹ̀ tó lè sún ọjọ́ rere wa ní 2021 síwájú, ẹ̀ṣẹ̀ tó lè má jẹ́ kárí ẹ̀tọ́ rere wa gbà ní 2021, ẹ̀ṣẹ̀ náà, Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì. Ẹ̀ṣẹ̀ tó lè má jẹ́ ká dẹni ìbùkún ní year 2021, ẹ̀ṣẹ̀ tó lè má jẹ́ ká ṣe rere ní 2021, ẹ̀ṣẹ̀ tó lè bà ìrìn àjò 2021 jẹ́, Olúwa dáríjì. Olúwa gbé wa wọ̀, Olúwa gbé wa wọ̀. Agbára ẹ̀mí mímọ́, Olúwa gbé wọ̀ wá. Jésù gbé wa wọ̀, Olúwa gbé wọ̀ wá. Agbára ẹ̀mí mímọ́ gbé wọ̀ wá, Olúwa gbé wọ̀ wá. Bá a ti ń lọ nínú ìrìn àjò tó kù kọ́dún ìparí, bá a ti ń wọnú ìrìn àjò 2021 lọ, Olúwa ró wa ní agbára. Ẹ̀mí mímọ́ ró wa ní agbára. Olùgbàlà ró wa ní agbára. Ọlọ́run olùdáǹdè ró wa ní agbára. Jésù ró wa ní agbára. Bá a ti ń wọ ya 2021 ń lọ, Olúwa, agbára rẹ la fẹ́. A ò fẹ́ kọ́ta dènà wa ní ọdún yẹn. A ò fẹ́ kókòkò dènà wa. A ò fẹ́ kọ́ta ó bà ṣẹ́ wa jẹ́. A ò fẹ́ kókòkò ó bà ṣẹ́ wa jẹ́. A ò fẹ́ ṣàṣetì, a ò fẹ́ ṣàṣeèrí ní 2021. Olúwa gbé wa wọ̀. A nílò agbára. Olúwa gbé wọ̀ wá, gbé wọ̀ wá. Agbára gbé wa wọ̀, agbára gbé wọ̀ wá. Kọ́tò mọ́ bá rí wa dojúkọ, kọ́tò mọ́ bá rí wa dè mọ́lẹ̀, kọ́tà ó mọ́ bá rí ṣẹ́ṣe, kọ́wọ́ ọ̀tá kí ipá ọ̀tá ó bá pín, kó bá dòfo lórí ayé wa. Agbára la fẹ́, agbára la nílò. Bá a ti ń wọ 2021 lọ, Olúwa ró wa ní agbára, ró wa ní agbára. Ó ń yà ọ́ lẹ́nu àbí? Ẹ̀ àwa ń lọ 2021 tiwa nìyẹn. Àwa ti ń wọ bẹ́ẹ̀ lọ tiwa nìyẹn. Káwọn ẹlòmíì tó mọ béèrè làwa ti bẹ̀rẹ̀ sí béèrè wọ 2021 láti November. Ẹ jẹ́ já mọ́ ká lọ́nú àdúrà. Agbára tá ò fi rìnrìn àjò 2021, táwọn ò fi di nílá, tá ò fi ṣe rere, tí ìbùkún wo fi pọ̀, táyọ̀ wo fi pọ̀, tógo wo fi bú jáde. Agbára yìí, Olúwa gbé wọ̀ wá. Jésù gbé wọ̀ wá. Olúwa gbé wa wọ̀. Agbára téèyàn fi ń dá nǹkan rèé lẹ̀, tó fi ń ṣàṣeyọrí, tó fi ń dẹni ìbùkún nù dáwọ́lé, Olúwa gbé wọ̀ wá, gbé wọ̀ wá. Agbára tó ń rere fi ń bọ̀ sí fúnni, Olúwa gbé wọ̀ wá, gbé wọ̀ wá. Agbára tí a kì í dèrè rẹ̀ lọ́nà, agbára tí a kì í dé ayọ̀ rẹ̀ lọ́nà, agbára tá a kì í dènà ìbùkún rẹ̀, agbára tó máa ń ṣí orísun fúnni, tó máa ń ṣílẹ̀kùn ìbùkún fúnni, tó máa ń ṣílẹ̀kùn rere fúnni, agbára yìí gbé wọ̀ wá. Olúwa gbé wa wọ̀. Jésù gbé wọ̀ wá. Ọlọ́run gbé wọ̀ wá. Mo gbàdúrà èyí tó kù kọ́dún ìparí kó o tó wọ 2021. Mo gbàdúrà lórúkọ Jésù kó o fayọ̀ lájà. Ìrìn àjò tó kù kọ́dún ìparí, ayọ̀ ló máa fi làjà, ayọ̀ ló fi làjà. November tó kù, December tó kù, gbogbo ọjọ́ tó kù kọ́dún yìí tó parí, o ò ní là kọjá pẹ̀lú àìsàn, o ò ní làjà nínú ogun. Gbogbo ọjọ́ tó kù kọ́dún yìí parí, mo gbàdúrà ayọ̀ ló fi làjà lórúkọ Bàbá, tọmọtọmọ, tọkọtọmọ, ọkọ tayátayá, tilétilé mi àti ẹ. Ọjọ́ tó kù kọ́dún yìí ó parí, oṣù tó kù kọ́dún yìí parí, ayọ̀ la ó fi parí ẹ̀ lórúkọ Bàbá, Ọmọ, àwọn ẹ̀mí mọ́. Ayọ̀ la ó fi parí ẹ̀. Gbogbo ibikíbi tí ọ̀tá fi ṣe bùbá, gbogbo ibi ìsásí wọn, gbogbo ibi ìsápamọ́sí wọn nínú ìrìn àjò tó kù kọ́dún yìí parí, Olúwa kì iná bọ̀bẹ̀, iná kì í bọ̀bẹ̀. Olúwa kì iná bọ̀bẹ̀, iná Olúwa wọbẹ̀ lọ, jó ibẹ̀ run, wọbẹ̀ lọ, jó ibẹ̀ run. Gbogbo ibi tọ́ta ti lè fẹ́ ṣiṣẹ́ ìfàsẹ́yìn.
Gbogbo ibi tọ́ta ti lè fẹ́ ṣiṣẹ́ ìdíwọ́, gbogbo ibi tó ti lè fẹ́ ṣiṣẹ́ ogun nínú ìrìn àjò tó kù kọ́dún ìparí, Olúwa sọbẹ̀ di ibojì ikú wọn, sọ di ibojì ikú, sọ di ibojì ikú wọn, sọ di ibojì ikú wọn, sọ di ibojì ikú wọn, sọ di ibojì ikú wọn. Gbogbo ibikíbi tí ọ̀tá ti fẹ́ gbógun, gbogbo ibikíbi tó ti fẹ́ halẹ̀, gbogbo ibi tó ti fẹ́ nawọ́, gbogbo ibi tó ti fẹ́ ṣiṣẹ́, gbogbo ibi tó ti fẹ́ dì ẹ́ mọ́lẹ̀ torí ire 2021, Olúwa fi iná rìn bẹ̀ kọjá. Iná Olúwa labẹ̀ kọjá. Iná Olúwa rìn bẹ̀ kọjá. Iná Olúwa labẹ̀ kọjá. Iná Olúwa rìn bẹ̀ kọjá. Léyìí tó kù kọ́dún ìparí, iṣẹ́ ọ̀tá kó máa bàjẹ́, kó máa dòfo, kó máa dòbu, kó máa bàjẹ́, kó máa dòfo, kó máa dòbu. Gbogbo iṣẹ́ ọ̀tá, gbogbo èrò ọ̀tá kó máa dasán, kó máa dòfo, kó máa dòbu, kó máa bàjẹ́. Gbogbo iṣẹ́ oṣó, àjẹ́ àti èmèrè, iṣẹ́ ẹlẹ́bọlóògùn, iṣẹ́ aláròkà, iṣẹ́ abínú ẹni láì nídìí, gbogbo iṣẹ́ ẹbí wọn kó máa dòfo, kó máa dòbu, kó máa bàjẹ́. Olúwa máa sọ́dòfo, máa sọ́dòbu, máa bàjẹ́. Gbogbo iṣẹ́ ọ̀tá, èrò ọ̀tá, ìmọ̀ ọ̀tá, ọwọ́ ọ̀tá, ogun ọ̀tá, lórí ẹ, lórí ayé ẹ, lórí ilé ẹ, Olúwa máa sọ́dasán, máa sọ́dòfo, máa sọ́dòbu, máa sọ́dasán, máa sọ́dòfo, máa sọ́dòbu. Mo gbàdúrà, àbà àwọn búburú kò ní yí ẹ. Léyìí tó kù kọ́dún ìparí, àbà àwọn bí kò ní yí ẹ, àbà àwọn ogun kò ní yí ẹ. Mo gbàdúrà, o ò ní ṣìṣe. Léyìí tó kù kọ́dún ìparí, o ò ní dèrò ẹ̀wọ̀n. Léyìí tó kù kọ́dún ìparí, o ò ní kúkú òjijì. Mo gbàdúrà fún ẹ, ayọ̀ ló fi la ọdún yìí parí sẹ́. Mo gbàdúrà fún ẹ, ayọ̀ ló fi lu ọdún yìí tán. Mo gbàdúrà, ogun ásídẹ̀ǹtì léyìí tó kù kọ́dún ìparí kò ní jẹ́ tiẹ̀ o. O ò ní rógun ìjàmbá mọ́tò. Ìjàmbá mọ́tò kò ní jẹ́ tiẹ̀, kò ní jẹ́ tiẹ̀, kò ní jẹ́ tilé ẹ, kò ní jẹ́ tọmọ, kò ní jẹ́ táyà. Ogun ìjàmbá mọ́tò, Olúwa gbẹ́sẹ̀ lé, Olúwa gbẹ́sẹ̀ lé, Olúwa gbẹ́sẹ̀ lé, Jésù gbẹ́sẹ̀ lé. Ìjàmbá mọ́tò, Olúwa gbẹ́sẹ̀ lé, Olúwa gbẹ́sẹ̀ lé, Jésù gbẹ́sẹ̀ lé, Olúwa gbẹ́sẹ̀ lé, Olúwa gbẹ́sẹ̀ lé, Olúwa gbẹ́sẹ̀ lé, Olúwa gbẹ́sẹ̀ lé, Jésù gbẹ́sẹ̀ lé. Ìjàmbá búburú ó kò ní ṣẹlẹ̀ sí ẹ. Ìjàmbá búburú kò ní ṣẹlẹ̀ sí ẹ. Ìjàmbá búburú kò ní dé bá ẹ. Ìjàmbá búburú kò ní ṣẹlẹ̀ sí ẹ. Ìjàmbá búburú kò ní dé bá ẹ. O ò ní rógun ìjàmbá nínú ìrìn àjò tó kù kọ́dún ìparí. Ìjàmbá ò ní dé bá ẹ. O ò ní rí ogun ìjàmbá lórúkọ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mọ́. O ò ní rógun ìjàmbá o. Àmì ìyè, Olúwa ṣe sí wa lára, tèmi tẹ̀yìn èèyàn wọ̀nyí, tilétilé wa. Àmì ìyè, Olúwa ṣe sára wa, ṣe sí wa lára, ṣe sí wa lára, ṣe sí wa lára, ṣe sí wa lára. Olúwa sàmì ìyè, Olúwa sàmì ìyè sí ẹbí wa lára, sọmọ, sáya, sọkọ lára. Olúwa sàmì ìyè, sàmì ìyè, sàmì ìyè, sàmì ìyè, sàmì ìyè, sàmì ìyè, sàmì ìyè sí ilé wa lára. Olúwa sàmì ìyè sí ọmọ wa lára, sàmì ìyè sí aya wa lára, sàmì ìyè sí ọkọ lára, sàmì ìyè. Olúwa sàmì ìyè sí wa lára. Àmì ìyè rẹ tí kú máa ń rí tó fi ń sá, àmì ìyè rẹ tí àrùn wọn fi ń wọlé lọ, àmì ìyè ńlá, Olúwa ṣe sí wa lára, ṣe sí wa lára, ṣe sí wa lára, ṣe sí wa lára, ṣe sí wa lára. Bí àjàkálẹ̀ àrùn tún ti ń rìn káàkiri òpin ọdún yìí ó kò ní í yalé ẹ. Àjàkálẹ̀ àrùn tí ń fòpin ọdún rìn lọ́wọ́lọ́wọ́ báyìí kò ní kàn ọ́, kò ní délé rẹ, kò ní yalé rẹ. Àjàkálẹ̀ àrùn òpin ọdún kò ní súnmọ́ ẹ. Àní búburú kan ò ní ṣubú lù ọ́. Àrùn karùn ò ní yà lé rẹ. Ó mọ̀ fetígbọ́, ó mọ̀ fojú rí ni, kò ní súnmọ́ ẹ lórúkọ Olúwa. Búburú kankan kò ní ṣubú lù ọ́. Àrùn karùn kò ní yà lé rẹ.
Ó mọ̀ fetí gbọ́, ó fojú rí, ṣùgbọ́n kò ní súnmọ́ ẹ lórúkọ Olúwa. Léyìí tó kù kọ́dún ìparí, àjàkálẹ̀ àrùn tó ń fòpin ọdún rìn kiri kò ní mọ̀lé ọ, kò ní mọ̀nà ẹ, kò ní wá ẹ wá, kò ní wá ẹ kàn, kò ní rí ọ. Àjàkálẹ̀ àrùn, Olúwa máa gbé fò lórí àwọn àyànfẹ́ yìí. Gbé fò, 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 gbé fò. Bó ti ṣe ṣe ní Íjíbítì nígbà yẹn, ó mọ̀ ti sàmì ìyè sáwọn èèyàn ẹ lára. Mo gbàdúrà lórúkọ Jésù, àjàkálẹ̀ òpin ọdún yìí tó tún rìn káàkiri, tó ń jà kiri lọ́wọ́lọ́wọ́ yìí, kò ní jàlú ẹ, kò ní jàlú ọmọ rẹ, kò ní jàlú aya rẹ, kò ní jàlú ọkọ rẹ. Lẹ́yìn tó kù kọ́dún ìparí, o ò ní rógun àrùn, o ò ní rógun àrùn, àrùn ò ní mú ọ, àrùn ò ní ṣe ẹ́, ọmọ rẹ, àrùn ò ní mú ọ lọ́mọ, àrùn ò ní máyà rẹ, àrùn ò ní mọ́kọ rẹ. Mo gbàdúrà lẹ́yìn tó kù kọ́dún ìparí, àrùn tó ń rìn kiri kò ní yalé rẹ, kò ní yalé ẹ, kì yóò yalé rẹ, kì yóò yalé rẹ, kì yóò yalé rẹ, kò ní yalé rẹ, kò ní yalé rẹ, kò ní ya ẹbí ẹ, kò ní mọ̀nà dàn rẹ, kò ní ṣe aya rẹ, kò ní ṣe ẹbí ẹ kankan. Àjàkálẹ̀ àrùn, ó yá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Àwọn ènìyàn wọ̀nyí, ò ní délé wọn, ò ní dọ́dọ̀ wọn, ò ní mú wọn láéláé. Ó yá, torí ẹ̀jẹ̀ Jésù ti ṣààbò, torí ẹ̀jẹ̀ Jésù ti ṣàmì ìyè, tóra wa ti rìn nínú ẹ̀jẹ̀ Jésù, a ti ń wẹ̀ nínú ẹ̀jẹ̀ Jésù, à ń jẹ à ń mu nínú ẹ̀jẹ̀ Jésù. Ìwọ àjàkálẹ̀ àrùn tó ń rìn kiri àgbáyé lọ́wọ́lọ́wọ́, ò ní mọ̀nà lé wọn. Ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ẹ̀yin èèyàn. 2021 tó ń wọ̀ lọ, ó kóṣù kan àtijọ́ díẹ̀ báyìí. Ní 2021, lórúkọ Jésù Kristi, ó máa ṣe rere ní 2021. Ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ọdún yìí ò tí ì parí. Mò ń sọ tẹ́lẹ̀ sínú ayé ẹ̀yin ènìyàn wọ̀nyí wọ 2021 lọ. 2021 tẹ́mi àti ẹ̀ ń wọ̀ lọ yìí, mo gbàdúrà lórúkọ Jésù, a ò ní kàn dààmú 2021. Mo gbàdúrà lórúkọ Jésù, ire gbogbo tèmi tìrẹ yóò wá wa kàn ní 2021. Mo gbàdúrà ní 2021, eléni ní alátakò lórúkọ Jésù kò ní yọjú nínú ìrìn àjò wa. Mo gbàdúrà fún ẹni ya 2021, àbínú ẹni láì nídìí àti alátakò onílara, mo gbàdúrà lórúkọ Jésù kó Olúwa kó tẹrí wọn bá ní 2021. Ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run mọ̀mọ́, ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run bàbá, arákùnrin gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, arábìnrin gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Gbogbo ìrìn àjò tẹ́mi tiẹ̀ tẹ́bí wa yóò rìn 2021, lórúkọ Jésù, kí ààbò Ọlọ́run kó wà lórí wa. Mo sọ tẹ́lẹ̀ lórúkọ Olúwa, ya 2021 tí èmi àti ẹ̀ ń wọ̀ lọ yìí, Ọlọ́run májẹ̀mú àṣeyọrí o, ó yá darapọ̀ mọ́ ìrìn àjò yẹn. Ya 2021, ìrìn àjò 2021 tèmi àti ẹ̀ ń wọ̀ lọ yìí, Ọlọ́run ìbùkún, Ọlọ́run àṣeyọrí o, Ọlọ́run ìgbéga, Ọlọ́run ògo, Ọlọ́run ọlá, Ọlọ́run àti ọrọ̀ o, ó yá darapọ̀ mọ́ ìrìn àjò wa. Ìrìn àjò rẹ ní 2021 yóò so èso rere, yóò so èso rere, ó máa so èso rere ní 2021. Ọ̀run yóò darapọ̀ mọ́ ẹ. Oyin ni ìrìn àjò rẹ yóò lóyin, ìrìn àjò rẹ yóò ládùn ní ìrìn àjò 2021. O ò ní bá aláyé fọwọ́ tì í ní 2021. Ìbùkún ńlá, oore àṣelé àṣelé lórúkọ Jésù, kólúwa kó gbélé ẹ lọ́wọ́ ní 2021. Tẹ́mi tìrẹ ń wọ̀ lọ yìí àti ń wò lọ́ọ̀kan ẹ kó o tó wọbẹ̀, o ò ní farapa. Kó o tó wọ ya 2021, o ò ní farapa. Tọmọtọmọ tèmi tìrẹ, a ò ní farapa. Tayátayá, tọkọtọkọ, tilétilé wa, a ò ní farapa.
Bá a ti ń wọ 2021 lọ, a ò ní gbàpá ogun wọbẹ̀, a ò ní gbá ìsàn wọbẹ̀, a ò ní gbé dààmú wọbẹ̀, a ò ní rẹrù ogun wọbẹ̀. Ìwọ 2021, bá a ti ń wọnú ẹ lọ yìí, ó kù oṣù kan pẹ̀lú ọjọ́ díẹ̀ tá a wọnú rẹ̀. Gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, 2021, ò ní gbàbọ̀dè tiwa, ò ní gbàbọ̀dè tiwa. 2021, ò ní gbàbọ̀dè tiwa. 2021, ò ní gbàbọ̀dè tiwa. 2021, ò ní gbàbọ̀dè ti àwọn ọmọ wa. 2021, àló ò ní gbàbọ̀dè ti àwọn ọmọ wa. 2021, ò ní gbàbọ̀dè ti aya wa. 2021, ò ní gbàbọ̀dè ti aya wa. 2021, ọkọ àwọn mọ̀mọ́ wọ̀nyí, ẹ̀yin obìnrin wọ̀nyí, ọdún yẹn kò ní gbàbọ̀dè ti àwọn ọkọ rẹ̀. 2021, ò ní gbàbọ̀dè ti iṣẹ́ wa. Ní 2021, iṣẹ́ rẹ kò ní bọ́, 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 kò ní bọ́. Ní 2021, iṣẹ́ rẹ kò ní bọ́, kò ní bọ́, kò ní bọ́, kò ní bọ́, kò ní bọ́. Òwò rẹ kò ní dàrú, kò ní dàrú, kò ní dàrú, kò ní dàrú. Ní 2021, ò ní rógun àmúbọ́, ò ní rógun ìfàsẹ́yìn. Iṣẹ́ rẹ kò ní dìṣẹ́, òwò rẹ kò ní dìṣẹ́. Mo gbàdúrà, kò ní dàrú mọ́ ẹ lọ́wọ́. Òwò rẹ ò ní dàrú, iṣẹ́ rẹ ò ní dàrú, iṣẹ́ rẹ ò ní bàjẹ́ ní 2021. Ẹ̀yin èèyàn wọ̀nyí, àwọn akóbáni búburú, wọn ò ní mọ̀nà ìrìn àjò rẹ o, wọn ò ní mọ̀nà rẹ, wọn ò ní mọ̀lé ẹ, wọn ò ní mọ̀nà ẹ. Akóbáni kò ní kóbá ẹ o ní 2021. Akóbáni, wọn ò ní kóbá àwọn ọmọ rẹ lẹ́nu iṣẹ́, lẹ́nu òwò, ní ìjáde, lẹ́nu iléèwé àwọn ọmọ yẹn. Àkóbá ni ò ní kóbá wọn. Gbogbo ẹnikẹ́ni tó yẹ kó kóbá àwọn ọmọ rẹ ní 2021, lónìí, Olúwa tì wọ́n mọ́lé. Inú túbú ọ̀run, inú túbú àìsàn, inú túbú ìdààmú, inú túbú wàhálà, Olúwa tì wọ́n mú bẹ̀ látòní. Gbogbo ẹni tó yẹ kó kóbá ẹ̀yin èèyàn wọn, tó yẹ kó kóbá ọ lẹ́nu iṣẹ́, tó yẹ kó kóbá wa lẹ́nu òwò, tó yẹ kó kóbá wa nínú ìdáwọ́lé, tó yẹ kó kóbá wa nínú ìrìn àjò, gbogbo ẹnikẹ́ni tí èṣù ti yàn láti kóbá wa, láti ṣiṣẹ́ àkóbá fún wa, fún aya, fún àwọn ọmọ, fún ìdílé wa ní 2021, àtìmọ́lé ikú òjijì, àtìmọ́lé ìdààmú, àtìmọ́lé tí wọn ò ní jáde láéláé mọ́, yéè, Olúwa tì wọ́n mọ́ bẹ́ẹ̀. Jésù tì wọ́n mọ́lé, Olúwa tì wọ́n mọ́lé, Ẹ̀mí mọ́ tì wọ́n mọ́lé, Olùgbàlà tì wọ́n mọ́lé, Olúwa tì wọ́n mọ́lé, Olúwa tì wọ́n mọ́lé, Olúwa tì wọ́n mọ́lé. 2021, ayé rẹ yóò dára sẹ́. Gbogbo ohun tó o bá ṣe ní 2021 yóò ní ìbùkún, ó máa lérè, ó máa ní ìbùkún, yóò ní èrè, yóò ní ìbùkún. 2021, orí rẹ ò ní gbàbọ̀dẹ̀, kò ní gbàbọ̀dẹ̀. Orí àwọn ọmọ rẹ, orí aya rẹ, orí ọkọ rẹ kò ní gbàbọ̀dẹ̀. Orí ọkọ rẹ kò ní gbàbọ̀dẹ̀, kò ní gbàbọ̀dẹ̀. Ọfà ayé ò ní mú ẹ ní 2021. Ọfà òkùnkùn ò ní mú ẹ ní 2021. Àṣàṣì àti èdì ò ní mú ẹ ní 2021. O ò ní ṣi oúnjẹ jẹ. Mo gbàdúrà, oúnjẹ téèyàn ń dáná nínú ilé ẹ̀ tó tún jẹ́ rọ̀rùn, o ò ní dáná irú oúnjẹ bẹ́ẹ̀. Oúnjẹ téèyàn ń wá nínú ilé ara rẹ̀ tó mọ̀ ń jẹun lọ tó tún kúkú òjijì mẹ́, kò ní jẹ́ ìpín rẹ o, kò ní jẹ́ ìpín rẹ, kò ní jẹ́ ìpín rẹ, kò ní jẹ́ ìpín rẹ. Àní ní 2021, ò ní ṣoúnjẹ jẹ, ò ní ṣì jẹ. Gbogbo oúnjẹ tẹ́mi àti ẹ tilétilé wo jẹ ní 2021, kólúwa kó máa yà á sí mímọ́. Olúwa máa yà á sí mímọ́. Olúwa máa yà á sí mímọ́. Oúnjẹ tá ò lọ rà gbogbo, Olúwa máa yà sí mímọ́ ní 2021. Ohun jíjẹ wa, èyí tá a dáná, èyí tí wọ́n dáná fún wa, Èyí tá a fowó rà, èyí tá a jẹ lóde, Olúwa Ọlọ́run ẹ̀mí mọ́ ṣàmọ̀ yà sí mímọ́. Oúnjẹ táwọn ọmọ wo jẹ, táyà ó jẹ, tọkọ ó jẹ, tí àwọn ọmọ tí ìdílé ó jẹ lápapọ̀ ní 2021, Olúwa máa yà sí mímọ́. Gbogbo nǹkan tó ṣàjò ń jíjẹ èyí tí àwa ènìyàn wọ̀nyí yóò jẹ ní 2021, Ọlọ́run ìyà sí mímọ́ máa yà sí mímọ́. Olúwa máa yà sí mímọ́. Gbogbo ohun mímu ẹlẹ́rìndòdò ní tàbí omi gan ó táwọn mu ní 2021, Ọlọ́run ìyà sí mímọ́ yà gbogbo ẹ̀ sí mímọ́, yà sí mímọ́, yà sí mímọ́, yà sí mímọ́, yà sí mímọ́. O ò ní ṣì jẹ́ ní 2021, o ò ní ṣì mú ní 2021, o ò ní ṣì rìn ní 2021. Ẹni tí Ọlọ́run ti kọ̀yìn sí, tó ṣe pé ẹni tẹ́ ẹ bá ṣerú ẹni bẹ́ẹ̀ lóore yóò wọnú ìdánwò ni. Ẹni tọ́lọ́run ti kọ̀yìn sí tó ń ru àdánwò kiri, mo gbàdúrà lórúkọ Jésù, èmi àti ẹ, a ò ní ṣe wọ́n lóore o ní 2021. Ẹni tí Ọlọ́run bínú sí kò ní mọ̀nà ilé wa, kò ní mọ̀nà ilé wa, kò ní mọ̀nà ilé wa. 2021, ọ̀run yóò dá sọ̀rọ̀ rẹ. Ọlọ́run ó yá máa dá sí ọ̀rọ̀ ayé wa, máa dá sí ọ̀rọ̀ ilé wa, máa dá sí ọ̀rọ̀ iṣẹ́ wa, máa dá sí 2021, máa dá sí ọ̀rọ̀ àyànmọ́ wa, máa dá sí ọ̀rọ̀ ìpè wa, máa dá sí ọ̀rọ̀ ògo wa, máa dá sí ọ̀rọ̀ ọjọ́ ọ̀la wa, máa dá sí ọ̀rọ̀ àyànmọ́ wa, máa dá sí ọ̀rọ̀ àwọn ọmọ wa, máa dá sí ọ̀rọ̀ ilé wa, máa dá sí ọ̀rọ̀ ògo yìí, ọ̀rọ̀ ògo ẹ̀yin èèyàn wọ̀nyí tó yẹ kó ti bú jáde tí ò bú jáde ní 2021, ó yá máa bú jáde. Ògo ilé rẹ yóò bú jáde, kó bú jáde, kó bú jáde. Ẹ̀bùn rere rẹ tí ò tí ì farahàn ní 2021, kẹ́bùn yẹn ó máa farahàn. Ẹ̀bùn Olúwa láyé rẹ kó máa farahàn, kó máa farahàn, kó máa farahàn. Ẹ̀bùn Ọlọ́run tó ní fún ẹ fún 2021, ó rí gbà, ó máa rí gbà, wàá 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 rí gbà. Láti ìbẹ̀rẹ̀ 2021 títí dópin ẹ̀, wàá rí tiẹ̀ ṣe ń bẹ̀. O máa rí tiẹ̀ ṣe lórúkọ Olúwa, wàá rí tiẹ̀ ṣe lórúkọ Bàbá, wàá rí tiẹ̀ ṣe lórúkọ Ọmọ, wàá rí tiẹ̀ ṣe ní tiẹ̀ mímọ́, wàá rí tiẹ̀ ṣe ní 2021, wàá rí tiẹ̀ ṣe lórúkọ Bàbá, wàá rí tiẹ̀ ṣe lórúkọ Ọmọ, wàá rí tiẹ̀ ṣe lórúkọ Ẹ̀mí mímọ́, wàá rí tiẹ̀ ṣe ní yíya 2021. Ẹni bá kan pósí ikú fún ẹ, fúnra lára ẹni kó sùn bẹ́ẹ̀ o. Ẹni bá kan pósí ikú fẹ́mi àti ẹ̀yin èèyàn wọ̀nyí, fúnra lára rẹ̀, ẹ̀mí ara rẹ̀ ni kó fi sùn nínú pósí náà. Ọba tó bá Hámánì jẹ́ lórí Mọ́dékáì, ìmọ̀ ẹnikẹ́ni tó kan pósí ikú fún ẹnikẹ́ni wa, Olúwa bà mọ́ wọn jẹ́. Ẹnikẹ́ni èèyàn kéèyàn tó bá kan pósí ikú nítorí tiẹ̀, nítorí tèmi, nítorí ilé wa, fúnra lára ẹ̀ fẹ̀mí ẹ̀ sùn bẹ́ẹ̀. Olúwa jẹ́ kó sùn bẹ́ẹ̀, jẹ́ kó sùn síbẹ̀. Pósí ikú tẹ́nikẹ́ni bá torí rẹ̀ kàn, òun fúnra rẹ̀ kó máa sùn síbẹ̀, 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 kó máa sùn síbẹ̀. Ọlọ́run yóò dá ọ lóhùn ní yíya 2021. Ọlọ́run yóò dá ọ lóhùn. Ohun rere tó ń béèrè, Ọlọ́run yóò dáhùn ní 2021. Ẹ̀mí mọ́ yóò dáhùn, Olùgbàlà yóò dáhùn. Ire gbogbo tó ń béèrè ní 2021 yóò bọ́ sí, yóò bọ́ sí, yóò ṣeé ṣe, yóò tó ẹ lọ́wọ́. Ire ayọ̀, ìtẹ̀síwájú, ìbùkún, oríire, ọlá, ọrọ̀ tó ń béèrè pé 2021 ni, ó yá, yóò ṣeé ṣe fún ẹ. Gbogbo ìwọ tó ń wáyà àti ọkọ ní 2021, ó ṣègbéyàwó lórúkọ Olúwa. Olúwa yóò pèsè aya rere fún ẹ, ọkọ rere, Olúwa yóò pèsè ẹ fún ẹ ní year 2021. Ìwọ tó ń wáyà, tó ń wọkọ, mo gbàdúrà fún yín, Ọlọ́run yóò lànà fún ẹ, kó máa lànà fún ẹ. Ọkọ rere, aya rere ní 2021, Ọlọ́run yóò pèsè ẹ fún ẹ. Oníjìbìtì ọkùnrin ò ní yàdọ̀ rẹ, oníjìbìtì obìnrin ò ní ya ọ̀dọ̀ rẹ. Obìnrin rere, Ọkùnrin rere, ọkọ rere, olùfẹ́ Ọlọ́run, olùṣèfẹ́ Ọlọ́run, Olúwa yóò pèsè ẹ̀ fún ẹ ní 2021. Aya rere tẹ́ ó jọ gbégbé ayé àlàáfíà dálẹ́, Ọlọ́run yóò pèsè ẹ̀ fún ẹ. Ọkọ rere tẹ́ ó jọ gbégbé ayé Kristi títí dọjọ́ ogbó, Olúwa yóò pèsè ẹ̀ fún ẹ, yóò pèsè ẹ̀ fún ẹ, yóò pèsè ẹ̀ fún ẹ. Ọkọ ọ̀dààmú ò ní pàdé ẹ̀, aya àdààmú ò ní pàdé ẹ̀. Mo gbàdúrà fẹ́yìn ènìyàn wọ̀nyí tẹ́ ń wá iṣẹ́, ẹ̀yin tẹ́ ń serve lọ́wọ́, ẹ̀yin tẹ́ ṣẹ̀ parí iléèwé, mo gbàdúrà kó o tó wọnú ọdún tuntun, iṣẹ́ rere ọ̀nà rẹ̀ yóò là fún ẹ. Olúwa lànà iṣẹ́ rere bó ti ń wọ 2021 lọ. Olúwa lànà iṣẹ́ rere fún, lànà fún, Olúwa lànà fún, Olúwa lànà fún ọ̀nà iṣẹ́ rere là, Olúwa là, Olúwa là, Olúwa là, Olúwa là, Olúwa là, Olúwa là. A fi àwọn ọmọ wa lé Ọlọ́run lọ́wọ́ ní year 2021. Ọgbọ́n tó tayọ, ìmọ̀ tó tayọ tí wọ́n fi di ńlá lójú ẹ̀mí wa, Olúwa fi fún wọn. Jésù fi fún wọn. Olúwa fi fún wọn. Olúwa fi fún wọn. Jésù fi fún wọn. Olúwa fi fún wọn. Ẹnikẹ́ni nínú péjọpọ̀ yìí, èyí tó ní lọ́kàn wípé year 2021 ló dáṣẹ́ tiẹ̀ lẹ̀, ló dá òwò tiẹ̀ lẹ̀, Ọlọ́run yóò tì ẹ́ lẹ́yìn. Olúwa tì wọ́n lẹ́yìn. Olúwa yóò tì ọ́ lẹ́yìn. Gbogbo ẹ̀yin tẹ́ ń ro pé year 2021 lẹ́ ó dáṣẹ́ tiyín lẹ̀, lẹ́ẹ̀dá òwò tiyín lẹ̀, lẹ́yìn náà ó di ọ̀gá ara yín. Ọlọ́run yóò darapọ̀ mọ́ ọ. Ọlọ́run yóò pẹ̀lú rẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó ń ro lọ́kàn wípé year 2021 lòun náà yóò dáṣẹ́ tòun lẹ̀, lòun ó bẹ̀rẹ̀ owó tòun o, mo gbàdúrà lórúkọ Olúwa, Olúwa yóò darapọ̀ mọ́ ẹ. Iṣẹ́ yẹn bó o bá ti dá a lẹ̀, yóò di ńlá mọ́ ẹ lọ́wọ́. Ó máa di ńlá, yóò di ńlá, yóò di ńlá, yóò di ńlá, ó máa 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 di ńlá, yóò di ńlá. Mo gbàdúrà fún ẹ. Ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ẹ̀yin ènìyàn wọ̀nyí. Àkókò ti kọjá, ire tákòókò rẹ ti tó ṣùgbọ́n tí ò tó ẹ lọ́wọ́. Ó yá, gba ire náà lónìí. Lọ rí gbà, ó rí gbà, lọ rí gbà, ó rí gbà, lọ rí gbà, ó rí gbà. Ìrètí ìgbà rẹ ti kọjá tó ti yẹ kó o rí tipẹ́tipẹ́, ṣùgbọ́n tó o rí títí di àkókò yìí. Ọ̀run ó yá já ire padà fún ọ. Ó rí gbà padà, wàá rí gbà, ó rí gbà, wàá rí gbà, ó rí gbà, yóò bọ́ sí, wàá rí gbà, ó rí gbà, wàá rí gbà, yóò rí gbà, wàá rí gbà, ó rí gbà, wàá rí gbà, ó rí gbà. Owó yẹn tó ti bọ́ há, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Olúwa dá padà fún, Olúwa gbà padà fún ẹ̀tọ́ owó tó yẹ kẹ́yìn èèyàn wọ̀nyí rí gbà, èyí tíjọba ti gbẹ́sẹ̀ lé, èyí téèyàn ti gbẹ́sẹ̀ lé, èyí tó kùnkùn ti gbẹ́sẹ̀ lé. Óyá, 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 ọ̀run dá padà. Olúwa dá padà fún wọn, kẹsẹ̀ wọn kúrò mẹ́. Gbà padà, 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 gbà padà. Ọlọ́run yóò fi ire yà ẹ́ lẹ́nu ní 2021. Ọ̀run yóò fi ire yà ẹ́ lẹ́nu. A ó fi ire yà ẹ́ lẹ́nu. A máa fi ire yà ẹ́ lẹ́nu ní 2021. Ire ńlá a ó fi yà ẹ́ lẹ́nu. Ẹ̀yin tẹ́ ń wọ́ mọ́ o, ọ̀run yín ṣí ní 2021 yẹn. Ó lóyún lọ́dún yìí ní 2021. Ọ̀run kó máa ṣí, ọ̀run ọmọ bíbí kó máa ṣí. Ó yá, gba ọmọ kọ́dún yìí tó parí, kó o finú ṣoyún ní 2021, kó o fẹ̀yìn gbọ́mọ pọ̀n. O ò ní yàgàn mọ́. Aṣọ ìyàgàn fàyà, aṣọ ìyàgàn fàyà, aṣọ ìyàgàn fàyà. Ìran rẹ̀ pé ó máa bímọ yóò ṣẹ ní 2021. Ó ìran rẹ̀ yẹn, àlá rẹ̀ yẹn, ètàn láṣẹ ọ Ètò lásìrà rẹ̀ pé ó bímọ, pé wọ́n ló bímọ, àláre ìran rẹ̀ lọ́dún 2021 yóò ṣẹ, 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 yóò ṣẹ. Àlá rere, ìran rere, pé ó gbọ́mọjó, pé ó gbọ́mọ kan, yóò ṣẹ lórúkọ Jésù, lórúkọ Bàbá yóò ṣẹ, lórúkọ Ọmọ yóò ṣẹ, lórúkọ Ẹ̀mí yóò ṣẹ, lórúkọ Bàbá yóò ṣẹ, lórúkọ Ọmọ yóò ṣẹ, ní ti Ẹ̀mí yóò ṣẹ. Àlá, ìran, àsọtẹ́lẹ̀ pé ó bímọ, pé ó gbọ́mọjó, ó máa ṣẹ ní 2021, yóò wá sí ìmúṣẹ, yóò ṣẹ, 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 yóò ṣẹ. Àlá, ìran, àsọtẹ́lẹ̀ pé ó bímọ, pé wọ́n ló bímọ yẹn, 2021 kò ní í yẹ̀ lórúkọ Olúwa, yóò ṣẹ lórúkọ Olúwa, kò ní í yẹ̀ lórúkọ Olúwa. Gbogbo ẹ̀yin tẹ́ ó rìnrìn àjò ní 2021, ẹni tí ò yẹ kẹ́ ẹ bá lájò, ẹ ò ní bá ń lé lórúkọ Jésù. Gbogbo ẹni tí ò yẹ kẹ́ ẹ pàdé nínú ìrìn àjò 2021, ò ní bá wọn pàdé, ò ní bá wọn pàdé, ò ní bá wọn pàdé. Gbogbo ẹni tí ò yẹ kó rìnnà kó ní 2021, ò ní pàdé wọn, ò ní rìnnà kó wọn, ò ní pàdé wọn, ò ní rìnnà kó wọn. Gbogbo akóbáni, abatẹnijẹ́, a ò ní pàdé wọn ní 2021, ò ní rìnnà kó wọn. Abatẹnijẹ́, akóbáni, ò ní pàdé wọn 2021, ò ní rìnnà kó wọn. Ẹlẹ́nì ní ẹnu iṣẹ́, ò ní bá pàdé, ò ní rìnnà kó wọn. Ẹni tí ó bà tiẹ̀ jẹ́, ò ní bá pàdé, ò ní rìnnà kó wọn ní 2021. Ọ̀nà iṣẹ́ rere, ọ̀nà òwò rere, ọ̀nà rere tó mọ̀, ọ̀nà yẹn là fún ẹ, yóò là, yóò là, yóò là, ó máa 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 là. Àṣírí ọ̀tá ò tún bò mọ́ lórí ayé ẹ, lórí ilé ẹ, lórí ìrìn àjò. Àṣírí ọ̀tá kò tún bò mọ́ ní 2021. A ó kọjú sí ọ, a ó sì ṣe ọ lóore, a máa ṣe ọ lóore, oore àgbàyanu hà ní 2021. A ó kọjú sí ẹ ṣe lóore ní 2021. Ọlọ́run yóò kọjú sí ẹ ṣe lóore, oore tó tóbi ọ̀run yóò ṣe fún ẹ, ọ̀run yóò ṣe fún ẹ. Oore tó jọjọ́ orí jùmọ̀ ènìyàn lọ, oore tí ò lẹ́gbẹ́, tí ò ní ìgbìmọ̀, oore tí ò common ní 2021, ọ̀run yóò ṣe fún ẹ. Ẹ gbọ́, ẹ̀yin èèyàn wọ̀nyí, oṣù kan àti ọjọ́ díẹ̀ tó kù kọ́dún ìparí, mo gbàdúrà lórúkọ Jésù Kristi, kó rere kó ti ṣeé ṣe fún ẹ, kó rere kó ti bọ́ sí fún ẹ, kí ìrọ̀rùn kó ti wọnú ayé ẹ. Ayé ìrọ̀rùn ló gbé léyìí tó kù kọ́dún ìparí, ìrọ̀rùn ló máa fi lò, ìrọ̀rùn ló fi lò. Ò ní lò nú pákáleke, ò ní lò nú ìdààmú, ò ní lò nínú ogun, ò ní lò nínú ogun, ò ní lò nínú ọ̀fọ̀. Ẹni tó mọ̀, ẹni tó jẹ́ ẹbí, ibi tó léwé sí, tó ta gbòǹgbò sí, ò ní gbúrò bí mbẹ́ o, ò ní gbúrò bí, ò ní gbúrò bí lórí ọmọ, lórí ọkọ, lórí aya, lórí ẹbí. Ò ní gbúrò bí, ò ní gbúrò bí. Ibi ò ní dé báyìí, ibi ò ní dé báyìí. Lẹ́yìn tó kù kọ́dún ìparí, ẹ̀yin àwọn èèyàn wọ̀nyí, ẹ lọ máa ṣe rere, lọ ṣe rere, lọ ṣe rere, lọ ṣe rere. Bó ti ṣe ọ̀run mọ̀, lọ ṣe rere, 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 lọ máa ṣe, máa ṣe rere, máa ṣe rere. Mo gbàdúrà, bó ti ń ṣe rere lópin ọdún yìí, ẹnikẹ́ni ò ní dẹ́ ẹ dúró. Ilẹ̀ rẹ tí wọ́n ti gbà, ọ̀run gbà padà fún, Olúwa gbà padà fún. Ilé ẹ̀ tí ọ̀tá ti gbà, Olúwa gbà padà fún ọ. Òwò rẹ tí ọ̀tá ti gbà, Olúwa gbà padà fún ọ. Ọkọ rẹ tí ọ̀tá ti gbà, Olúwa gbà padà fún ẹ. Aya rẹ tí ọ̀tá ti gbà, Olúwa gbà padà fún ẹ. Àwọn ọmọ rẹ tí ọ̀tá ti gbà, Olúwa gbà padà fún ẹ.
Mo gbàdúrà léètò kù kọ́dún ìparí. Mo sàsọtẹ́lẹ̀ yìí sínú ayé ẹ wípé léètò kù kọ́dún ìparí, ọ̀run yóò gbọ́ tiẹ̀. Léyìí tó kù kí ọdún yóò parí, mo ní Ọlọ́run gangan yóò gbọ́ tiẹ̀. Ọlọ́run yóò dá ẹ lóhùn. Léyìí tó kù kọ́dún ìparí, ọ̀run yóò ṣí ẹ nínú. Léyìí tó kù kọ́dún ìparí, mo gbàdúrà gèlè ogun lórí ẹ̀, Olúwa ṣí dànù. Fìlà àbànújẹ́, Olúwa finá gbàdánù. Mo sọ tẹ́lẹ̀ sínú ayé rẹ, ọ̀run yóò ṣí fún ẹ. Ọ̀run ìrànwọ́, ọ̀run ìgbéga, ọ̀run àánú, ọ̀run ìṣerere yóò ṣí fún ẹ. Mo gbàdúrà léyìí tó kù kọ́dún ìparí, ò ní báláyé fọwọ́ tì í. Léyìí tó kù kọ́dún ìparí, ò ní rẹrù ọ̀ràn. Ọ̀rọ̀ tó máa dá sí tí ó dògùn sínú ayé ẹ̀, ò ní dá sí. Mo ní ọ̀rọ̀ tó dá sí tí ó dògùn sáyé ẹ̀, ò ní bá wọn dá sí o. Mo gbàdúrà ọ̀rọ̀ tí ó máa dá sí tí ó dògùn sáyé ẹ̀, ò ní dá sí. Ẹ̀yin ènìyàn wọ̀nyí, kí ìyá 2020 ò tó parí, kí ilẹ̀kùn ohun tuntun kó ṣí fún ayé yín. Ilẹ̀kùn máa ṣí, ilẹ̀kùn ṣí, ilẹ̀kùn ṣí, ilẹ̀kùn ṣí, ilẹ̀kùn oríire ṣí fún wọn. Lẹ́yìn tó kù kọ́dún ìparí, ilẹ̀kùn ìbùkún ṣí fún wọn, ilẹ̀kùn oríire ṣí fún wọn. Ara rere ló fi wọ 2021. Mo gbàdúrà ìtura ló fi wọ 2021. Ẹ̀gbọ́sẹ̀ ayọ̀ ló fi wọ 2021. O ò ní fi dààmú wọnú ọdún tuntun. O ò ní fẹkún wọnú ọdún tuntun. 2021, ìrọ̀rùn ni yóò já sí nínú ọdún fún ẹ. Ogun tó jà ní 2020, o ò ní bá wọn gbóòórùn ẹ̀ ní 2021. Ọdún 2021 kò ní jẹ́ ọdún ogun fún ọ. Ní 2021, gbogbo àgbáyé yóò wà lálàáfíà. Ní 2021, ìjọba àlàáfíà yóò jẹ́ ní gbogbo àgbáyé. Ní 2021, ohun rere gbogbo ni yóò máa ṣẹlẹ̀ ní gbogbo àgbáyé. A fi orílẹ̀-èdè Nàìjíríà lé ẹ lọ́wọ́ ní ìyá 2021. Ah, ìyanu járe lórí orílẹ̀-èdè náà. Orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ kó já sí ìyanu ní 2021. A sọ̀rọ̀ sí ìwọ ìṣẹ̀dá orílẹ̀-èdè Nàìjíríà, ó yá gba àtúnṣe. Lẹ́yìn tó kù kọ́dún ìparí sí ìyá 2021, Nàìjíríà gba ọwọ́ Ọlọ́run. Ọwọ́ Ọlọ́run gba Nàìjíríà kọjá fún àtúnṣe. Yíya 2021, ètò oore tuntun Olúwa jẹ́ ó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ètò àlàáfíà ó jẹ́ ó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ògo Nàìjíríà kó tó di 2021, Olúwa dá padà fún. Ọrọ̀ ajé rere, ètò ìṣúná rere, ìfẹ́ aráàlú, ìgbáyé gbádùn lórúkọ Jésù, Olúwa jẹ́ ó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè náà. Gbogbo ẹ̀dá, gbogbo ènìyàn orílẹ̀‐èdè náà, Olúwa jẹ́ kí wọ́n máa hó fún ayọ̀, jẹ́ kí wọ́n máa fò fáyọ̀. Ìgbà tíre orílẹ̀‐èdè yìí bá ń dé, wọn ò ní fi wá ṣàwátì. Tèmi tìrẹ, wọn ò ní fi wá ṣàwátì. Ìwọ àtẹ̀yìn èèyàn wọ̀nyí tá a jọ ń gbàdúrà lónìí lórúkọ Jésù, ire Nàìjíríà yóò ṣojú ẹ̀mí wa. Ẹ̀yin tẹ́ ẹ wà lẹ́yìn odi Nàìjíríà, lórúkọ Jésù, wọn ò ní gbókùú yín wálé o. Ògo Nàìjíríà lórúkọ Jésù yóò ṣojú tèmi àti ẹ̀. Olúwa, ohun tó bá gbà láfẹ́ kó o fún Olúwa, ṣàṣètò àlàáfíà Nàìjíríà. Bó ti ṣe kò sẹ́ni tó yé, ìwọ ló sọ wọ́n di ọ̀pọ̀ ń Samaria láàrin 24 hours. Mo gbàdúrà kóṣù yìí tó parí, kí ọdún yìí tó parí, Olúwa yí Nàìjíríà padà sí rere. Ọkàn rẹ yóò sì balẹ̀. Ẹ gbọ́ ẹ̀yin ènìyàn wọ̀nyí, 2021 tẹ́ ń lọ, ọ̀run yóò ṣí fún yín bẹ́ẹ̀. Ìrọ̀rùn ló fi lò láti ìbẹ̀rẹ̀ títí dópin.
Kò ṣeé ṣe ọdún yìí ní 2021, ìrọ̀rùn ló fi ṣe ní 2021. Kò ṣeé ṣe rẹ ní year 2020, ìrọ̀rùn ló fi ṣe ní year 2021. Ẹ lọ kẹ́ ẹ sì ṣe rere, kí ògo yín kó sì bú jáde, kí ayọ̀ ọ̀run kó sì kúnnú yín, kí ọlá àti ọrọ̀ kó máa bá yín gbé. O ò ní mòṣì mọ́ o, ò ní tòṣì láyé. Ìjọba àlàáfíà kó jẹ nínú ẹbí ẹ, ọ̀run á kó máa gbọ́ tiẹ̀, yóò máa dá ọ lóhùn. Bẹ́ẹ̀ lolú àwọn ọmọ ogun wí. Àdúpẹ́ pé o ti gbọ́, ògo forúkọ rẹ̀, Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ńlá àti Jésù. Aleluya ńlá méje sí Ọlọ́run, ó yá o. Aleluya, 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 aleluya. Ògo, ògo, ògo fẹlẹ́dùmarè.